Kúdédé àkókò ìgbogbo tẹ̀ tí láǹfààní láti máa wà á ṣe mọ̀ pé ohun tá a bá rí tó máa ṣe yín lórí, tá a bá rí tó máa ṣe yín láǹfààní lórí ìkànnì Ọlátẹ́jú TV, à ń láti mú wá fún yín nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lásìkò yìí lágboolé amúlùúdùn, lágboolé àwọn òṣèré orí ìtàgé, pàápàá jùlọ nípa ikú olóògbé Taiwo Hassan tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ògògó. Lọ́wọ́lọ́wọ́ òní gangan iná ni wọ́n ń sin olóògbé Taiwo Hassan, tí gbogbo àwọn eléré orí ìtàgé, gbogbo àwọn amúlùúdùn, gbogbo àwọn àǹkọrin, gbogbo àwọn agbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n pé bìbà sílùú Ìlaró ní Yewa nípínlẹ̀ Ògùn, níbi tí wọ́n gbé ti lọ sin olóògbé yìí. Ọ̀rọ̀ tó wá bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn lásìkò yìí ni pé ọ̀kan pàtàkì lára àwọn ògbóǹtarìgì nínú àwọn tó ń ṣe sinimá ẹ̀ tó jẹ́ pé òní gangan ló bọ́ sáyẹyẹ ọjọ́ bí ẹ̀ ń làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù lọ́kọ̀ọ̀kan ìjèjì pé kí ló dé ìwọ ń ṣọjọ́ bí nírú àkókò eléyìí tó jẹ́ pé à ń kẹ́dùn ọ̀kan lára àwọn ẹni tó jẹ́ akẹgbẹ́ yín léyìí tó gbẹ̀mí mì, tó sì wá lọ gbé sórí ẹ̀rọ ayélujára tó sì ń kiri ẹkú ọjọ́ bí irú òní tó jẹ́ pé wọ́n ń sin ẹni tó jẹ́ ọ̀kan pàtàkì tá a lè gbàgbé nínú àwọn òṣèré orí ìtàgé, ẹni tá a mọ̀ sí Taiwo Hassan. Ó ṣe wá jẹ́rú àyájọ́ yìí, ó tiẹ̀ lè jẹ́ pé irú àyájọ́ yìí ńlá ayẹyẹ ọjọ́ bíi tiẹ̀ bọ́ sí. Ṣó wá yẹ kó jẹ́ pé ohun tó máa gbé sórí ẹ̀rọ ayélujára tí wò tiẹ̀ ní ṣe ohun tó máa jọmọ́ pé òun kẹ́dùn pẹ̀lẹ́ni tó kú? Ṣayẹyẹ ọjọ́ bí yìí ṣó ò ní ṣe lọ́dún tó ń bọ̀, ṣó ò ní ṣe lọ́dún míì? Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló sì máa ṣe síwájú sí i, léyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń bẹnu àtẹ́lu Fúnkẹ́ Akíndélé wípé kí ló dé tó jẹ́rú àyájọ́ tọkàn lára yín tó jẹ́ pé òṣèré orí ìtàgé bíi tiyín tó jẹ́ pé wọ́n sọ pé ó wọlé ẹ̀ka Ọlọ́run sùn, ó ṣe wá jẹ́rú ọjọ́ yìí gan ló wá ń ṣayẹyẹ ọjọ́ bíi tiẹ̀, ló ń gbé sórí ẹ̀rọ ayélujára kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa kí ẹ fàyẹyẹ ọjọ́ bí. Ẹ jẹ́ àbójú wò ó. Ǹjẹ́ ohun tí Fúnkẹ́ Akíndélé ṣe yìí, ǹjẹ́ ó dáa náà wípé ọjọ́ bí ẹ̀ nìyẹn, àkókò tọ́jọ́ bí ẹ̀ bọ́ sí, àkókò tó ṣe lọ́dún tó kọjá nìyẹn, àkókò tó ṣe lọ́dún tó lọ nìyẹn, àkókò tó máa ń ṣọjọ́ bí tiẹ̀ ní gbogbo ìgbà tó bá ń ṣọjọ́ bí, ó wá bọ́ sí dèédé ọjọ́ tí wọ́n fẹ́ sin Ògògó. Ṣó yẹ kó ṣerú ayẹyẹ ọjọ́ bí bẹ́ẹ̀? Ṣé kò yẹ kó lè sọ pé òun náà kẹ́dùn o pẹ̀lú ìwọ̀nba àwọn nǹkan tóun rí? Kò lóǹkà àwọn èèyàn ni wọ́n ti gúnlẹ̀ sílùú Ìlaró bá a ti ń sọ̀rọ̀ yìí láti kẹ́dùn nípa bí wọ́n ṣe ń sin Ògògó lọ́wọ́lọ́wọ́ nínú Ìlaró. Àti rí àwọn èèyàn tó jọmọ́ Mr Latin, àti rí àwọn èèyàn tó jọmọ́ Yínká Quadri, àti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé tá a lè kà tán tí wọ́n pọ̀ bìbà láti kẹ́dùn bẹ̀. Ẹni tá a wí ti ṣe Fúnkẹ́ Akíndélé yìí kò sí níbi ayẹyẹ ètò ìsìnkú nítorí pé ní bọ́sọ́jọ́ bí ẹ̀ tó sì lọ gbé fọ́tò sórí ẹ̀rọ ayélujára tí ò sọ ohun tó ní ṣe pẹ̀lú pé Ògògó papòdà, tí ò gbé síta wípé àwọn kẹ́dùn nípa ẹni tó kú lọ́jọ́ òní yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù pé ṣé ìwà gidi rèé nínú ẹ̀yin tẹ́ jọ ń ṣiṣẹ́ kan náà, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé ìfẹ́ wà láàárín gbogbo yín. Ẹni tó bá ṣọjọ́ bí Ọlọ́run lè dá sí kó ṣọjọ́ bí míì, ó ti ṣọ̀pọ̀lọpọ̀ ọjọ́ bí sẹ́yìn, ṣùgbọ́n ẹni tó ti kú yẹn, ìyẹn ti bá tiẹ̀ lọ, ó lè má ṣọ, kò lè ṣọjọ́ bí míì mọ́ láyé. Irú ẹni bí àbí tá a bá fẹ́ máa ṣèrántí ọjọ́ bí ẹ̀ ńlọ́kù, nítorí pé irú ẹni yẹn ti kú nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló wá bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù pé nǹkan tí Fúnkẹ́ Akíndélé ṣe yìí ó kù díẹ̀ káàtó, ìbá má ti gbé fọ́tò ẹ̀ síta wípé òun ṣọjọ́ bí nígbà táwọn àwọn tó jẹ́ mọ̀lẹ́, àwọn tó jẹ́ akẹgbẹ́ wọn tí wọ́n jọ jẹ́ colleagues, tí gbogbo wọn wà níta, tí wọ́n lọ síbi tó ti ń sìnkú Ògògó, tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kẹ́dùn. Ó ṣe wá jẹ́rú àsìkò yẹn. Ṣé irú eléyìí ò ti ní pín ìlànà àwọn tó ń tẹ̀lé wọn? Ṣé ò ti ní pín sí méjì nígbà táwọn kan bá sọ pé àwọn torí ìfẹ́ táwọn ní sí Fúnkẹ́ Akíndélé táwọn ń ṣàjọyọ̀ pẹ̀lú ẹ̀ tí wọ́n kí fọ́jọ́ bí, tí àwọn kan tí wọ́n sọ pé àwọn ń kẹ́dùn? Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa yìí iná ni wípé àkókò tí wọ́n kẹ́dùn ikú Ògògó yìí kò yẹ kí Fúnkẹ́ Akíndélé ó gbé fọ́tò ẹ̀ síta lórí ohun tó jọmọ́ pé òun tiẹ̀ fẹ́ ṣọjọ́ bí. Bó bá tiẹ̀ jẹ́ pé irú àyájọ́ yẹn lọ́jọ́ bí ẹ̀, bó bá fi irú àyájọ́ yẹn pé pẹ̀lú bóun ṣọjọ́ bí o, òun kẹ́dùn pẹ̀lú ọ̀kan lára àwọn tó papòdà eléyìí tí wọ́n ń sin lọ́wọ́lọ́wọ́ nírú èní yìí, kò sí ohun tó burú mbẹ̀. Báwọn kan ṣe ń sọ, bí wọ́n ṣe ń sọ̀kò ọ̀rọ̀ sí Fúnkẹ́ Akíndélé, bí wọ́n ṣe ń takò wípé irú àwọn ìwà tó wù yìí nípa gbígbé fọ́tò ẹ̀ síta láti pé òun ṣọjọ́ bí nírú àyájọ́ tí wọ́n ń sin Ògògó kò yẹ kó rí bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé, tọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù wípé ṣérú àsìkò yìí lèèyàn ń fìdùnnú gbé fọ́tò síta wípé òun ṣọjọ́ bí, lèèyàn ń celebrate ara ẹ̀ nígbà tó jẹ́ pé ọ̀kan lára àwọn tẹ́ ẹ jọ ṣe, tó jẹ́ pé nínú eré orí ìtàgé, nínú àwọn tẹ́ ẹ jọ gbara wọn kọjá, iná ni Ògògó yìí wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó súnmọ́ Ògògó tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó yẹ kó ṣe ni wọ́n filẹ̀.
Nítorí pé ẹni yìí tóbi púpọ̀ lọ́wọ́ wọn, pàápàá jùlọ lágboolé eré orí ìtàgé káàkiri gbogbo àgbáńlá ayé. Ògògó yìí kì í ṣẹni tó kéré débi wípé àwa lè fi ọjọ́ kan yìí lẹ̀ láti bọ̀wọ̀ fún lọ́jọ́ tẹ́ni ìfẹ́ wọ káàlẹ̀ sùn, táwọn èèyàn fẹ́ gbérú ẹni yìí gbìn, tó fẹ́ ṣẹ̀yẹ ìkẹyìn fún. Irú Ògògó yà lè fojú rí mọ́. Lánàá òde yìí ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ sinimá tuntun Kòsọ́kọ́ Elékòó, eléyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Wọ́n wà níbi tí wọ́n ti ń ṣayẹyẹ, wọn lè ṣe ayẹyẹ yẹn. Ọ̀kan pàtàkì nínú àwọn tó kópa nínú eré tá à ń pè ní Kòsọ́kọ́ Elékòó tí wọ́n ṣẹ̀filọ́lẹ̀ ní Ògògó tá a wí wà. Ògògó yìí ló wá gbẹ̀mí mì, àti Fẹ́mi Adébáyọ̀ ní o, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà níbi pé wọ́n fẹ́ ṣayẹyẹ, gbogbo wọn bú sẹ́kún ni. Ó ṣe wá jẹ́rú èní tí wọ́n fẹ́ sin ẹni yẹn gangan ní Fúnkẹ́ Akíndélé iná ló wá bọ́ síta, ń lòun wá ń gbé fọ́tò tiẹ̀ pé òun ṣayẹyẹ ọjọ́ bíi. Ó lè má láǹfààní láti lọ bí tí wọ́n ti fẹ́ sin ẹni yẹn, ṣùgbọ́n ọ̀wọ̀ tó tó bẹ́ẹ̀, àwọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn ló sí mọ́ wípé ẹni yìí ó mọ̀ bọ̀wọ̀ fún o, kò sí láàrin wa mọ́ o. Kò bá jẹ́ pé ayẹyẹ ọjọ́ bí mi ó bọ́ síbẹ̀ o, ẹ jẹ́ kí n tiẹ̀ sì fọwọ́ yìí bù ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ayẹyẹ, ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tó fẹ́ ṣe tí wọ́n fagilé, nítorí pé ohun tó kan Ògògó yìí gbogbo wa ló ń bọ̀ wá kàn. Ògògó tá a wí yìí lọ́dún tó kọjá kò lè sọ pé òun máa kú lọ́dún yìí. Níbi oṣù 4, oṣù 5 sẹ́yìn kò lè sọ pé tó bá di oṣù báyìí òun máa kú o. Ẹni yìí wá kú, ó wá di pé gbogbo àwọn èèyàn wá ń wẹkún mu, gbogbo èèyàn wá ń sáré kìtàkìtà pé báwo la ṣe fẹ́ ṣe, báwo ọ̀dọ̀ wọn la fẹ́ gbà. Láti bí ọjọ́ bíi mélòó kan láti wà lórí pé Ògògó ó ní àìsàn o, ó ní kánsà o, ó wá padà gbẹ́mìí mì. Ọ̀wọ̀ wo la fẹ́ bọ̀ fún tó fẹ́ ju eléyìí tá a ti ṣe lọ? Nígbà tí gbogbo àwọn tọ́jọ jẹ́gbẹ́, àwọn tí wọ́n jù ú lọ, àwọn tó jẹ́ ọmọọṣẹ́, tí gbogbo wọn ń kóra sọ, tí wọ́n ń gbìyànjú láti sọ pé àwọn ń kẹ́dùn irú ikú ẹni yìí, wípé ẹni rere ló lọ láàrin wa, tó wá jẹ́ gbà yẹn ni Fúnkẹ́ Akíndélé ni wọ́n lọ gbé fọ́tò ló lọ gbé síta gàràgbà láti pé ìwọ ń ṣọjọ́ bí. Àbábá ń pèèyàn ní abì fúnra dáradára ń ṣe ní máa pà fún ẹ mọ́. Àwọn tó jẹ́ pé ọ̀gá àtàwọn tó jẹ́ pé ẹjọ́ ń ṣe nínú iṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ onírúurú àwọn ohun tí wọ́n máa ń sọ nípa wípé ọ̀nà wo lẹ ìhà wo lẹ́jọ́ ka síra yín. Ẹni tá a bá jọ ń ṣe, tá a bá ríru ẹni bẹ́ẹ̀, á béèrè irú ẹni bẹ́ẹ̀ ni. Irú Ògògó tá a rí yìí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti lọ pátápátá, èyí ò lè ríru ẹ̀ mọ́. Ẹni tó bá ti kú ó dẹ̀ tún dojú àlá, àbí tá a bá rẹ́ni tó jọrú ẹni bẹ́ẹ̀ ló kù. Àwọn tí wọ́n ń bẹnu àtẹ́lù Fúnkẹ́ Akíndélé wípé ó ṣe ṣe báyìí, ó ṣe máa jẹ́rú àsìkò yìí, ó ṣe jọ́jọ́ tó ń sin Ògògó gangan, iná ló lọ gbé fọ́tò ló sọ pé òun celebrate. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ohun táwọn èèyàn sọ, àwọn tó gbé sábẹ́ fọ́tò ẹ̀, àwọn tó gbé síbòmíì, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù onírúurú àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kùbákùgbé tí wọ́n sọ sí Fúnkẹ́ Akíndélé lórí pé ó lọ gbé fọ́tò ẹ lọ́jọ́ tí wọ́n sin Ògògó. Àbí bí ọba tọmọ ni bó jẹ́ kínkín báyìí, ó yẹ kó lè tàn. Ògògó tá à ń wí yìí, ọ̀nà kan àbò míì yóò ti ní ohun tẹ́ ẹ ti jọ máa ní papọ̀ tó yẹ pé ó lè ṣe ìrànlọ́wọ́ fúnra ara yín, pàápàá jùlọ nídìí iṣẹ́ tẹ́ ẹ jọ ń ṣe. Ó ṣe wá jẹ́rú ẹni yẹn wá jáde láyé lọ́jọ́ tó wá fẹ́ sin irú ẹni yẹn. Ẹlòmíì bó jẹ́ pé ó bímọ lọ́jọ́ yẹn, ó lè sún ìkómọ ẹ̀ síwájú. Ẹlòmíì kó ní sinimá tó fẹ́ yà lọ́jọ́ yẹn, ó lè sún síwájú wípé ẹ jẹ́ ká fọjọ́ yìí, ẹ jẹ́ ká fi bọ̀wọ̀ fún ẹni yìí. Ṣebí tí Kòsọ́kọ́ Elékòó tí wọ́n ṣèfilọ́lẹ̀ lánàá, ó kọ̀la tí wọ́n fẹ́ sin Ògògó yìí, ṣé bóun là ń wí yìí, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sunkún bí ọmọdé nítorí ẹ̀. Bẹ́ẹ̀ sì rẹ Ṣẹ́gun Ògúngbè náà ó ṣayẹyẹ ọjọ́ bí ẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sunkún wípé báwo la ti ṣerú èyí sí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ la ṣe ṣe, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, nítorí pé ikú ò dọ́jọ́, àrùn ò dóṣù, gbogbo aládágbádá kú, gbogbo wa la ó padà lọ. Ohun tá a bá ṣe láyé kó tó di pa lọ láyé máa ròyìn. Ohun tí Ògògó ṣe tó gbélé ayé ẹ̀ ṣe kó tó di pé dolóògbé, iná làpọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń wí yìí o. Ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ jóṣèré orí ìtàgé, àwọn tí wọ́n jọ ń ṣòṣèré, àwọn tó jólórin, àwọn tó súnmọ́, àwọn mọ̀lẹ́bí, onírúurú ohun tí wọ́n sọ nípa arákùnrin tá à ń pè ní Taiwo Hassan Ògògó yìí. Nígbà tó bá kàn wá náà, táwa náà bá fẹ́ lọ, kí ni wọ́n máa sọ nípa wa? Ó dọ̀wọ́ wa. Ẹ má gbàgbé, ẹ máa like, ẹ máa subscribe, ẹ máa share. Ọlátẹ́jú TV lẹ́ ń láǹfààní láti máa wò. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń fi gbogbo wa bá wa bọ̀.